Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good.
Yín sóyòyò lèmi ń lò ó, ẹ̀yin lè lọ lo body cream tiyín. Ẹ máa drop oil four four drops sínú cream yín. Òun nìyẹn. Wọ́n gbìyànjú o. Wọ́n tún wọ́n ní pé kẹ́nu ìṣó, wọ́n ní kẹ́nu ìṣó abuké, wọ́n ní kẹ́ ẹ dáwó o, wọ́n fẹ́ ṣí business fẹ́nu ìṣó. Abuké ló lọ sí Turkey, ẹnu ìṣó lọ Àbújá, ó lọ competition. Ó try àbí ó try? Ẹ má jẹ́ ká parọ́, abuké try. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ dáwó tán pé ẹnu ìṣó fẹ́ bẹ̀rẹ̀ business, abuké lọ Turkey, ẹnu ìṣó lọ competition against wa l'Àbújá. Ṣe é dẹ̀ mọ̀ pé owó kékeré kọ́ lówó petition? Àbówó kékeré ni. But abuké, next time tó bá fẹ́ joyè, oyè mẹ́sàn-án lèmi ti jẹ, ó ti jẹ yọkàn kù mẹ́jọ. Now come, pè mí, sọ budget ẹ fún mi. Sórí ní Nàìjíríà tá a wà yìí, ó ní bí àwọn olóyè ṣe máa múra. Ṣé ti yẹ? Ó ní bí àwọn olóyè ṣe máa múra. Dóò kì í ṣe superstar, then wá rí pé oyè tán gbé fún ẹ, ọ̀tún, ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀tún tí wọ́n máa fi pákéjì ètùtù àdúgbò. Ṣó yẹ ẹ? Àti jù wọ́n ló bá lọ, àìtó ló bá bò. Ṣó ti yẹ? Ẹ̀yin èèyàn, ẹ kì í já ṣe rí. Ẹ mọ̀ pé kolokolo méjì ẹ̀yẹn ìyẹn igbá ẹ̀yìn ẹ̀. Ṣó ti yẹ yín? Ó ní nǹkan tó fẹ́ fi ṣe. Mo ti ń sọ fún yín tipẹ́. Ẹ wo òkété lọ́jọ́ tá à ń jẹ oyè ní Oriental àti ṣẹ̀pẹ̀tẹ̀rì olórí gbígbẹ bíi awó díndín. Wọ́n kọ́kọ́ sọ pé wọn ò dáná o, wọn ò há oúnjẹ o. Ìgbà tó ní wọn ò polórin o, wọ́n ṣe mú ìka mi, ìka mi. Ẹ wò ká yìí, ṣe rí billionaire fingers yìí? Wọ́n ṣe ń crop ẹ̀ non crop gèlè mi títí mọ́ ẹsẹ̀ bàtà ẹsẹ̀ mi, gbogbo ẹ̀ ni wọ́n mú. Aṣọ mi báyìí wọ́n mú. Aláàjì, gbogbo bàtà ẹ̀ báyìí náà mú, gbogbo ọwọ́ ẹ̀ báyìí náà mú, tetí òbò tetí òbò wa náà mú. Abuké bẹ́gà, sórí pé mi ò kì í ṣèwọ̀, orí pé mi ò kì í ṣèwọ̀, orí kì í àtàkì ọba tó fún ẹ ní ọ̀tún ẹlẹ́wọ̀n, orí pé mi àtàkì ọba tó fún ẹ ní ọ̀tún ẹlẹ́wọ̀n, àbí orí kí n blog ẹ. Level tèmi ti jù yẹn lọ. Ìwọ ló kánjú wáyé tó ń kánjú lọ. Ìwọ làwọn tó lò tó fi ṣiṣẹ́. Àbí ta ló lò tí ò ti rẹ̀ wọ̀n yìí? Ta ló lò nú àwọn tó lò, àtàlápàtà àti tí ò pàtà? Èwo nu yín lọmọ aráyé ti kíkú oríire? You see, this is a great lesson on social media. There are some people that will bring lies láti hijack ayé aláyé. Tán bá sọ fún yín gbà yẹn pé abuké o, ó ń háì ààrẹ ṣẹ́ẹ̀ní nírọ́ ni. Nígbà tí abuké lọ ti ọmọ ẹlẹ́kẹ̀ẹ́ rogodo yẹn bí bọ́ọ̀lù oníke, Àríkẹ́ tó lọ, ẹ wo ṣóò tí Àríkẹ́ ṣe fún ọba Ìdẹ̀nà. Ẹ bá mi bí Àríkẹ́ pé ṣó pàdé ọba Ìdẹ̀nà rí? Ṣó pàdé ìyàwó ẹ̀ rí? Ẹsábọ̀dù jáde fẹ̀rẹ̀. Ẹsábọ̀dù sọ pé àkọ́bí Tina Ògúnbàwò wọn máa gbé sí ni láì ṣàkọ́bí ọba yẹn. Àbí gbogbo yín tẹ́ ẹ wá ń bá abuké, tẹ́ ẹ ń bá ṣe ṣóò fún pé abuké gbàrà yín dá is enough for people to learn lórí social media yìí. Nígbà tí ayaba Faramade fẹ́ joyè, bàbá wa Olútorí is my very good father. I spoke with him. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ ọ́dà ibi tí oyè yẹn ti wá. Ibi gíga lóyè yẹn ti wá, ibi gíga lóyè yẹn ti wá. Kò kí ń ṣe oyè téèyàn lọ tọrọ ọ̀téèyàn lọ fipá jẹ, kì í ṣerú oyè bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé ibi tí mo ti kọ́kọ́ joyè, olórí tó wà láàfin yẹn, ó ń wojú Olúwa for maybe 20 years or 17 years. I met her and I prayed for her. Oṣù 9 gẹ́rẹ́gẹ́ ta ní taláṣẹ. Ẹ má gbàgbé o, mo kọ́kọ́ joyè mi nìyẹn o. Ẹ má bínú. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Oṣù 9 gérégé, first ibi tí mo ti kọ́kọ́ jẹ ẹ, ọ̀tún ẹlẹ́wọ̀n ni, ọ̀tún ẹlẹ́wọ̀n ni. Oṣù 9 gérégé, that olórí has been waiting for fruit of the womb for maybe 17 years or 20 years. The woman even came for my way. First oyè mi, èyí oge. You don't understand? And I've told you now, mo ti pè ìyá yẹn gan sórí kọ́ọ̀rì lórí online. Ìyá yẹn wá síbi oyè mi, òun lọmọkùnrin tí mo gbé sẹ́sẹ̀ yẹn. And I pray with that woman that day. Oṣù 9 gérégé, ìyá yẹn dẹ̀ bí ọmọkùnrin. Ìyá yẹn pè mí, "Lizzy, mo ti bímọ o, mo bí ọkùnrin." Kódé mi ni mo sọ ọmọ yẹn lórúkọ. Ìyá yẹn force mi, ìyá yẹn arrange mi, ìyá yẹn tàn mí ni wọ́n fi fún mi ní yèyé oge. Oyè mẹ́sàn-án ni mo ti gbà, kò sí kankan tá a lọ́nga throat fún. Adúpẹ́ pé àtẹ̀wọ̀n déjòyè, àfi oyè wa kankan ṣẹ̀wọ̀n. Ẹ ti yẹn ibi à ń fúnni lóye. Ẹ wo, that is one thing I will respect about Ìjẹ̀bú people. Before Ìjẹ̀bú people can give you oyè, and some Lagosians, some obas, not all obas, o ò lè máa ṣiṣẹ́ blackmailing kan fi ẹ́ joyè. O ò lè ti lọ sẹ́wọ̀n rí kan fi ẹ́ joyè. O ò lè ní bad record kan fi ẹ́ joyè. Okay. Ah, remain small, remain small. Come and take this. You don't understand? So gbogbo ṣebí jẹ́jẹ́jẹ́jẹ́ ni àwọn ará Ifẹ̀ náà dúró. Ìgbà tó kúrò ńbẹ̀, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ó tún lọ Ìdúmàtà. Ìgbà tó kúrò ní Ìdúmàtà, kí ló ṣẹlẹ̀ ní Ìdúmàtà? Òun ni wípé àbìlú wà lára olóyè wọn. Èmi ò rí rí ìyẹn ọ̀tún ẹlẹ́wọ̀n, ìyẹn ọ̀tún ẹlẹ́wọ̀n. Ẹ̀ẹ́dẹ̀ rí gbogbo ẹ ṣe ìkọ́nà àwọn oyè mi máa post ẹ̀ tí n bá ṣe tán sìn. Ẹ rí àwọn nǹkan tó máa ń rọ̀jò léèyàn lórí, ẹ rí bọ́n ẹ máa ń ṣe culture yẹn, ẹ rí ohun tó máa ń pè sọ̀kalẹ̀ tó bá fẹ́ fi ẹ joyè. Happy Sunday, wonderful people. Oye àbùkí olóyè ẹlẹ́wọ̀n aṣẹ ohun ẹ̀ wá dúró. Àwọn ọmọ oní TikTok àti tó ń rìn kiri àti tó ti rẹ́wọ̀n he, tó o ti lọ consult, tó o ti lò, o kàn ń jẹ́ kán forí gbèpè left and right, left and right. Meanwhile, ó ní target. Mi ò dẹ̀ blame ẹ, ìyá ẹ gangan gangan ni mo blame. Ìyá ẹ ò kì í ṣèèyàn. Ìyá ẹ is a wicked soul. Ìyá tó bí ẹ tí ò fọ́nà ọ̀la hàn ẹ́, kò fi ọ̀nà béèyàn ṣe lè jẹ́yàn hàn ẹ́, kò fi ọ̀nà béèyàn ṣe lè ṣiṣẹ́ hàn ẹ́. Iṣẹ́ kan ṣoṣo tí ìyá ẹ gbé lé ẹ lọ́wọ́, òun ni kó o parọ́, kó o já nǹkan gbà, kó o lọ instigate gbogbo àgbáyé. Deep down, kíní yẹn dẹ̀ wùn ẹ́. Tó bá jẹ́ pé mo ti fi ààrẹ lẹ̀, bó o bá ṣe padà wàá máa dó bàbá ń bàbà nìyẹn. Àwa ò ń bínú sí yan. Ohun tí mo dẹ̀ rí ni pé o try fẹnu oṣù àfẹn tó máa máa parọ́. O try torí o gbé débẹ̀, o really try fẹnu oṣù, o gbé débẹ̀, o kọ́lé fún lábẹ́ staircase, o dẹ̀ bá ṣe oríṣiríṣi ẹ̀wọ̀n. Mo dẹ̀ rí olórí burúkú ẹ abuké tó ní kọ́lọ́ má jẹ́ kí ẹ káfọ́jú má jẹ́ kí làwálù mú òun lórí ẹnu ìṣó tó ń jí láàárọ̀ láàárọ̀ Monday lóòtẹ́ẹ̀lì, ẹnu ìṣó tán ti lò sáyé ètùtù àwọn ọmọ yahoo, ẹnu ìṣó tó jí láàárọ̀ Monday lóòtẹ́ẹ̀lì tó nà pọ̀npọ̀n bíi kòkòrò ewédú. Bí obìnrin bá tiẹ̀ wá ń jẹ̀yàn, ṣé bí àdókù afọ́jú ni? Ẹ mo ní ṣé bí àdókù afọ́jú ni? Afọ́jú ọlọ́kadà mi rí bí wọ́n ti ń fi ọ̀pá gun ọ̀kadà rí. Afọ́jú nìkan ni mo ti rí tá máa gun ọ̀kadà bóńbóm, á wá mọ̀ ọ̀pá báyìí bóńbóm. Ẹ wò òun rè bóńbóm bóm. Yeye, gbogbo àwọn tó dáwó fòkété, wọn ò tí ì kí kankan kú oríire, àti tí ò rọmọ bí, àti tí ò rí lé gbé, àti tí ò rọkọ ní gbogbo wọn. Mi ò fi yọ yín o, mo kàn ń sọ fún yín.
Iṣẹ́ aburú tẹ́ ẹ ṣe, mi ò rí rí. Bòóm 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 bòóm. Abuké, abuké á ní má gbégbá bẹ́ẹ̀ o, má gbégbá. Ṣẹpẹtẹrì, orí ìwọ ti burú mọ́ pé òun náà rẹ́rìn lókì. Èèyàn kan ní ìsàbídúlẹ̀ yẹ̀yẹ́ ìlọ. It's true now. Abuké, wọ́n ní abuké tó bá fẹ́ gbà balẹ̀ arọ, bàbá kọ́ṣẹ́ ni. Ọjọ́ kìíní àná tán ti mẹ́wọ̀n, gbogbo igbá ẹ̀yìn ẹ̀ gbagungbàgun ló fi lu hò sínú prison. Òun náà fi ní kó máa lọlé tẹ́jẹ̀ ń ṣe bàlà. Wọ́n ti dó gbogbo fùrọ̀ wèrè ya. Afọ́jú yẹn ṣe báyìí, bòóm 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 bòóm. Ẹnu ìṣó ìyẹn tiẹ̀ lẹ́nu bí ẹnu àgùntàn. Kò sẹ́ni tó ràn yẹn lọ́pọ̀ tí ó kà gbáko. Bàbá oníbàbà látẹni tó ń ra mọ́tò 5 million, tó kówó iye 10 million lẹ̀, ó ní pé ó ń yáwó lọ́wọ́ online jẹun. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ìṣàgbákò ẹnu ìṣó tọmọtọmọ, má jẹ́ ìṣàgbákò ṣẹpẹtẹrì, má jẹ́ ìṣàgbákò abuké, má jẹ́ ìṣàgbákò ẹsà bọ́ọ̀dù. Àwọn ọmọ yẹn ní àbìlù burúkú lára. Orí ọ̀rọ̀ ìhòòhò abuké jáde, abuké fẹ̀wọ̀n panu lálágbọ́n. Afọ́jú gan fẹ̀wọ̀n panu, ògbó wọn ló ń fẹ̀wọ̀n panu, fẹ̀wọ̀n panu ọ̀fẹ̀wọ̀n panu láǹdì. Mi ò rírú ẹ̀ rí. Òun náà jẹ́ ẹgbẹ́gbẹ́gbẹ́. Orí ìyẹ́ ẹ ti bàjẹ́, ìyẹ́ ẹ tán gé orí ẹ lọ, ó ti bàjẹ́. Afọ́jú, gbogbo ayé ń sọ̀rọ̀, ṣáfọ́jú náà ríran ni? Ẹni tí ò ríran, ẹni tójú inú ẹ ti fọ́, tó ti ó ti blow síta pàwọ̀ àti inú lójú ti fọ́, ẹni tójú ẹ ti fọ́ láti inú síta, báwo ló ṣe rẹ́nu ìṣó ẹ? Kó yẹ nígbà tó bẹ́nu ìṣó sùn ẹ, tó ń ṣe 2 in 1 àbí 3 in 1, àtọ̀gá àtọmọṣẹ́ àti máníjà, gbogbo wọn lílá. Tó bá ti fọwọ́ tírèsì gbogbo ẹ̀, ibo ẹ ṣàmọ̀ pójú ti fọ́ láti inú síta, ibo lẹgbẹ́ ògbó ẹ̀ sí. Ọjọ́ kìíní àná dúdú tẹ̀ ń gbọ́ yẹn, ibi fùrọ̀ ló òun làbùké ṣe inú ibi fùrọ̀ akúkó tajà fún lágírí mọ́tò. Yeyeyeye yeyeyeye ẹ gbọ́, ìgbà tó ti ń sọ pé ìgbà tí afọ́jú tó ń kọ́pílímẹ́ǹtì okó gbọ̀lọ̀, ìyẹn ẹnu ìṣó, ẹnu ìṣó ló kó gbọ̀lọ̀ o. Ẹ bẹ́ẹ̀ ni gbogbo ẹnu ẹ̀ bóyá ń yọ̀ bí ẹnu àgùntàn. Ẹ bá ń bí pójú wo ló fi rí? Ẹ bá ń bí, ẹ̀yin ò béèrè létẹ̀ èèyàn ṣe máa ń ṣe báyìí. Afọ́jú ń kọ́pílímẹ́ǹtì àgùntàn, ó yẹ kẹ́ bẹ̀ pójú wo ló fi rí? Ojú tó ti fọ́ láti inú síta, ẹ ojú tó ti fọ́ láti inú síta, kò yẹ kẹ́yìn béèrè. Ẹ̀yin gan ò dáa, ẹ dà pé kẹ́ béèrè pé afọ́jú ojú wo ló fi. They will say anything. Gbogbo orí burúkú tó ń ṣe yẹn pẹ́pẹ́ ni. Ńgbà tá a joyè lórí ẹ̀ńtà, ẹ mọ bí abuké ṣe fẹ́ kú ni. Wọ́n crop ọrùn, wọ́n crop ojú, wọ́n lè ẹ wọ́rùn mi o, ẹ wò, wọ́n lè lọ́rùn yìí o, kíní kan ni o, wọ́n crop ọwọ́. Mo tiẹ̀ rí ibì kan, ibi tí ṣẹpẹtẹrì tó ti lọ ránṣọ pásítọ̀ Ajídára. Gbogbo àwọn tó máa ń ṣaburú lórí social media, ayé wọn ò ní flavour, kò ta sánsán fún wọn. Wèrè kan bá tún sọ wípé àwa kó nǹkan kan sọ́wọ́, ṣé ohun ṣẹpẹtẹrì, wọ́n wá ń fi arúgbó ara wọ́n fi ń gbé igbá fún ṣẹpẹtẹrì kó máa bá wọn polówó góòlù. Gbogbo owó tó yẹ kó ti fi ṣoríire, ó ti ta lé mẹrẹ́ǹtì, ó ti fi rán àwọn èèyàn lẹ́wọ̀n. Ẹni tẹ́ pé ó mọ gbogbo nǹkan tó sẹ̀tì lẹ̀, ó ṣe jásìkò tí ṣẹpẹtẹrì ò sí nílé ní pápẹ́ mú ìyá wọn òfin kó, ó ti sẹ́ẹ̀tì gbogbo ẹ̀ lẹ̀. Ibi ilẹ̀ ti máa gbọ́n. Kí ló kan rú àwa báyìí? Kí ló kan rú àwa báyìí? Ẹ ríjọ́ tó ti gbé báàgì, ṣé bóun ló sọ fún wa pọ́jọ́ kan ni o, bó jẹ́ Ghana must go ni o, òun máa fi gbé yín débẹ̀ o, òun máa rù yín débẹ̀ ni o. Ló bá pa ìpalẹ̀mọ́ yẹn, all of the sudden ni ìpalẹ̀mọ́ yẹn. Láàrin ìpalẹ̀mọ́, ẹ wo gbogbo dán tó ti lọ.
Ẹ wo gbogbo dán tó ti wà ńlẹ̀. Ẹ wo gbogbo bó dẹ̀ jẹ́rú wa yìí ni àrùtù fọmọ yẹn àṣewọ̀nba underground iṣẹ́ níwọ̀nba, bó jẹ́ bẹ́ẹ̀, bó jẹ́ kúnlẹ̀, bó jẹ́ gbogbo a ní tó ń ṣe dá o. A sọ pé nǹkan tó ń ṣe dá o, ẹ má get me wrong o. Ó ti yé yín. Ǹgbà tọmọ yẹn ti súnmọ́ a, mo ti ń wò ǹgbà tán ti gbé Akínrọ́gù of Nigeria, tóun náà ti ṣẹnu bí ìrù ẹja tó lọ mọ̀ kí ẹ̀. Mo pa ìwọ ọmọ yìí, ìwọ ọmọdé yìí, tí ọwọ́ Akínrọ́gù of Nigeria ibi tó lọ ó máa dé. Ṣẹpẹtẹrì ń fi yín bára yín jà ní, torí kò gbọdọ̀ sísinmi ní Nàìjíríà. Ibi táwọn ṣẹpẹtẹrì ti ń jẹun nìyẹn, kò gbọdọ̀ sísinmi. Ó tún ti ródán kan nísìn, ó ti ródán kan, idán tó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ró nísìn. Nígbà tó ródán yẹn, nígbà yẹn lọ́hùn, wọn ò dọ́dọ̀ ẹ̀, kí lorúkọ ẹ̀, wọn ò dọ́dọ̀ Òwú Ìyàgbọ́n. Àmórí Gistlover náà ti gbé òwò ọmọ tìbí síta. Abẹ́ ti gbàgbé ni. Ẹ ẹ lè rí ẹni ọmọ tí ò bá súnmọ́ Òwú Ìyàgbọ́n, Gistlover ò lè blog ẹ̀ láyé. Before Gistlover blog you, o máa ti ní encounter pẹ̀lú Ṣẹpẹtẹrì Gistlover. O máa ti ní encounter pẹ̀lú ẹ̀, o gbọ́dọ̀ ti ní encounter. Òun mo ṣe máa ń ro òjò ìpèlé àwọn ọmọ tiẹ̀ náà lórí ìyẹn Ṣẹpẹtẹrì Gistlover. Ẹ rí i pé ẹ wo bí industry ṣe tó, both music and film. Ẹ wo bóyá tó. Ìwọ tó o bá ti súnmọ́, ó ti jarí ẹ o. Tó o bá ti súnmọ́, o ti sá fún lọ́nà jíjìn, sá fún bọ́. Tó bá ti lè súnmọ́, àtiwọ́ àtàwọn ọmọ ẹ ló máa máa blog, àtiwọ́ àtàwọn ọmọ ẹ ló máa máa blog. Tó bá rí pé ó wà lọ́dọ̀ mẹ̀sáyà kan, á wá gbá géèmù fún ẹ, á padà wá, á jẹ́ kó rí pé à òun lòun dájú. Tó o bá ti lè wọṣẹ́ tiẹ̀ ta, oṣù kan ni ó ń padà bọ̀, oṣù kan ni ó ń padà bọ̀, oṣù kan ni ó ń padà bọ̀. Òun ló yẹ kó máa bu omi ìpẹ̀tù sí ọ̀rẹ́ ọmọ tó ń rán lẹ́wọ̀n yìí. Ó yẹ kó máa bu omi ẹ̀tù sí nínú pé à gbójú náà, ṣé bẹ́ẹ̀ ti jọ ṣe, ó ti pẹ́ náà, gbójú náà. You don't understand? Ṣe rí ọ̀rẹ́ ẹ ti jọ́ sí power ló ń dúró dè. Ó sì mí ní eléyìí tí wọ́n rán níṣẹ́ yìí, ó sì mí ní ẹ̀. Agbára ló ń dúró dè. A moment tó get grab, tó grab agbára yẹn, tó bá wà nù blacklist wọn, tó bá mọ̀yàn, ó lọ nìyẹn. Tán bá dẹ̀ wá fún ẹ, wọ́n ń padà bọ̀. Tán bá wá fún ẹ, wọ́n ń padà bọ̀. Tán bá wá fún ẹ, wọ́n ń padà bọ̀. Tán bá wá fún ẹ, ẹ rí èèyàn kan recently, mo ò fẹ́ dárúkọ, àwọn tí wà lábẹ́òkúta, ó lóun lọ bá Gistlover, òun fún ní evidence, ó understand òun, ó wá bu èpè lu BJ. Tí ò bá sí Gistlover, ṣé BJ máa ṣe ṣó? Bó ṣe ṣe fẹ́mi náà nìyẹn títí torí mi fi kọrin. Níjọ́ torí mi kọrin ni mo fèsì ẹ̀ padà pé ò ní ṣoríire, Ṣẹpẹtẹrì Gistlover. Tó bá ti rí ẹni obìnrin pẹ̀lú àwọn ará Òṣòdì, ó yẹ kó ti yé yín. Ń bébé Òṣòdì, ń bébé Òṣòdì yẹn ṣú ọ̀fun gan. Òṣòdì yẹn sanwó ẹ̀, Òṣòdì yẹn pè ẹ̀ bàjẹ́. Ṣe rí Mílò, ariwo ni Mílò kò fi bẹ́ẹ̀ enjoy Mílò bó Òṣòdì, ó enjoy Òṣòdì bàjẹ́. Ọmọ ọlọ́mọ tó ń ta ṣíà, ẹ̀rí tó fojú ẹ̀rí, ẹ̀rí tó fojú ẹ̀rí. Ọmọ ọlọ́mọ tó ń ta ṣíà, ẹ̀rí tó fojú. Lady yẹn tún fi Òṣòdì lẹ̀, lady yẹn tún lọ marry, ó lọ fẹ́ neutral person, ó tún dàgbére ẹ̀wọ́ yẹn. Ṣẹpẹtẹrì ó gbádùn iṣẹ́ Òṣòdì yẹn, ó gbádùn ẹ̀ jù. Òun ló máa ń ṣe intermediary. Tó bá ti fi Gistlover gbé bọ̀dá yẹn hánu, á sọ bọ̀dá yẹn pé làmọ́ní làmọ́ní làmí ìṣẹ́tù. Bọ̀dá òkúkú mọ̀ kóun ló ń ródọ́. It takes ẹni tó lọ́pọlọ. Ó gbádùn Òṣòdì yẹn, ó wà lóṣòdì, ó fẹ́ bójú Òṣòdì yẹn jẹ́ nígbà election, ó tiraka, ó fẹ́ jeopardize gbogbo ohun tí Òṣòdì ní, ó fẹ́ bà tó Òṣòdì jẹ́ yanyan. Ó dù títí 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 tí ó dù rùmọ́ṣòdì. Èyí ìyàwó wa ní orí Olúmọ lọ́hùn, orí Olúmọ wife, ìyẹn tó sọ̀rọ̀ sókè recently. Tó bá yẹ pé kò sún mọ́ṣòdì ni, Kò ní sí wàhálà. Súnmọ́ Ṣòdì, súnmọ́ Mílò àtàwọn tá a fojú kòròkòrò rí, kò kàgbákò ni wọ́n máa bully ẹ̀ tó dẹ́ẹ̀tì ni. Ìyẹn tó wá sọ pé òun lọ bá Gistlover o, Gistlover understand. Ó mọ ìgbà táwa ti lọ bá, ó máa ó á gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Gistlover á gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Tí Gistlover bá ní interest ẹ nínú, why tó ṣe kọ́kọ́ post story ẹ̀? That is the question. Why tí Gistlover ṣe kọ́kọ́ post story ẹ̀? Tó bá ní interest èèyàn nínú, wàá kọ́kọ́ pe ẹni yẹn, wàá béèrè side ẹ̀, wàá wá kọ side tẹnìyàn, story tí wọn náà gbọ́, wàá balance ẹ̀. But ó kọ story ẹ̀, ó ti gbé ẹ fún tàwọn Facebook, àwọn aráàlú òyìnbó, monetization làwọn yẹn fi ń jẹun. Ó ti gbé ẹ, ó dẹ̀ ní iye tó ń gbà lórí Facebook, because òun náà ní page lórí Facebook tó fi ń gba owó. Ìwọ wá sọ wípé ẹ Gistlover yẹn o, ó ṣe ó mọ nǹkan kan tó ń ṣe, ó sì bọ̀ Oṣòdì, ìwọ lọ jẹun lóṣòdì. Oṣòdì tó ti ń ra menstruation pad fún, tó ti ń sanwó ilé ẹ̀, tó ń bá san school fees àwọn orí kó gbé ẹrí, orí kó blog ẹrí lórí Gistlover, orí kó tiẹ̀ sẹ́nu fracas Facebook rí. Ńgbà tó rí kó ti débi Oṣòdì, Oṣòdì yẹn dùn. Oṣòdì ó gba ìtàn náà ń gbé fún bẹ́ẹ̀ ni. Ìwọ wá lọ bẹ̀, ó wá lẹ́ẹ̀ fi ṣe bàbá ẹgbẹ́, bàbá ẹgbẹ́ kọ́, bàbá ọgbà ni rẹ. O ò mọ Gistlover, o ò mọ tó ra wọlé, o ò mọ tó ń ṣe ẹ. Ẹ fi Oṣòdì ṣe bàbá ẹgbẹ́ lójú Gistlover. Bó ṣe wà yẹn, ajaga níjàngàn yẹn kò tẹ́ lọ́rùn. Oṣòdì yẹn dáwó bàjẹ́. Ẹ rí i pé nígbà yìí Oṣòdì under Gistlover nìkan ló wà tó ń pa cool money, kò gbójú jáde. Bẹ́ẹ̀ni, roller waist òun ló ń bọ́ eléyìí, eléyìí ò jáwó tó ṣòdì. Oye, bẹ́ẹ̀ni roller waist kò já owó tó ṣòdì. Bẹ́ẹ̀ni roller waist òun ló náwó fún bẹ́ẹ̀ni roller waist yẹn ò ní kọ́bọ̀ lọ́wọ́. Ọ̀la àwọn mọ́tò tí yẹn rent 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 tọ́jọ́ fi ń ṣe fake life ló ṣe hang around síbẹ̀. Bí kò ṣòdì pé ó rí ni ó bójú Òṣòdì jẹ́. Ìgbà tó dìgbà ọjọ́ ayẹyẹ Gistlover, ó tún kí Òṣòdì, ó yẹ sọ pé ó ṣe òbomi àti pípípípí búm búm búm. Yeyeye, ah, mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi o tí ò bímọ tó gọ̀. Yeyeye, mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì mi o, kò bímọ tó gọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ màmí, màmí ò bímọ tó gọ̀. Ah, code ní gbogbo àwọn kan tá a mú kalẹ̀, code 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 code. Ẹni ẹ Gistlover yẹn, òun bá Gistlover sọ̀rọ̀ ìyẹn gbọ́. Kí ni Gistlover kan ló gbé fáwọn ará Facebook? Àwa yìí tó gba, ó gba dẹ́ndé owó lọ́wọ́ wa, àti case tó kàn mí àti tí ó kàn mí, gbogbo ẹ̀ ní má lọ sọ òjò, má blog wa, má bá yíyàwó ní tíátà jẹ́. Aṣọ́pọ̀lọpọ̀ gan fẹ́ káyé òun bàjẹ́, èmi ò kúkú mọ̀.
Nobody's coming to help you. Nobody's coming.
Òrí ó yá gbé báàgì ẹ̀, ọmọ tibí ti pè é láǹtí òun o, àǹtí òun ni o. Ọmọ tibí ló ń gbé mọ́ra recently. Mò ń wò yẹn báyìí, ìyẹn ìyá wọn fìdú màtà. Mo ń wọ ọmọ yẹn báyìí pé ìwọ àǹtí ẹni Ṣẹpẹtẹrì àbí wàá bójẹ wò, ó kúkú bójẹ. Ó wà bí tó ti ń bójẹ lọ́wọ́, ó wà bí tó ti ń bójẹ lọ́wọ́. Òṣòdì dùn, Òṣòdì, Òṣòdì. Èmi ò rí ibi tí orí èèyàn ti dọ́ta lẹ́ni tó ti fẹnu ẹran sọ́bẹ̀ fún wa pé Ghana must go lòun máa fi kó gbogbo yín dé ọ̀dọ̀ àwọn ará tó dọ́nu fún wa báyìí. Àbí wọ́n ṣe dé lọ́jọ́ kẹta, ọjọ́ kẹrin, lẹ́yìn tó ti da ọ̀pọ̀lọpọ̀ aṣọ pásítọ̀ Ajídára sórí. Ìyàwó Abẹ́olúmọ, ìwọ ò tí ì mọ nǹkan kan, ìwọ ò tí ì rí nǹkan kan, wàá ríran wò. Ìyàwó Abẹ́olúmọ, o ò tí ì rí nǹkan kan, o ò tí ì mọ nǹkan kan. Ó ti gbọ́ ń pa Boom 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 boom. Ó ti gbọ́n pa ẹ̀rí lóṣì ní Gistlover ó ṣòdì. Ó gbádùn ẹni tó dákẹ́ mẹ́rẹ́ ni. Mo ṣáàrí òun fẹ́ sílé Oṣòdì lówó ti ń sẹ̀, owó ṣìkìṣìkì máa mẹ̀. Ẹ̀yin ò gbá wọn mílíọ̀nù yẹn ni. Ọ̀nà ra pátá, wọ́n ra ṣíbí, wọ́n ra gbá, wọ́n ra wo pẹ̀lú pẹ̀lú ẹ̀, wọn ò rí nǹkan kan fi mú yangàn. Ẹni tí spinal cord ẹ ti rupture náà tún gbé wá tán gbé yẹn sórí. Ìgbà tó ṣòdì, wọn ò dẹ̀ gbé abẹ́lẹ̀ náà ti ń jẹ́ sí Oṣòdì. Ló dé níjọ́ kan, ó ní ìkan ó ń dó, ó ń dó ìkan tí ìdí yẹn àṣẹ nítorí mílò ni Ṣẹpẹtẹrì. Súnmọ́ kó kàgbá la Ṣẹpẹtẹrì la prison, súnmọ́ kó kàgbá. Bí mo ṣe wà, bí mo ṣe ró mo ró ìṣ, bí mo ṣe ró ni mo ró ìṣ. Àwọn tó bá dúró déédéé tájọ dúró, mo mọ àwọn tèmi, àwọn tèmi mọ̀ mí. Ojú òní ti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi.